Mo fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Ẹ kú ojúmọ́ ní gbogbo ibi tí ẹ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá níkànnì amóhùnmáwòrán BGI TV. Ọ̀dẹ̀ òdùnbí àjùrẹ́bí àtúndúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó mú wa rí ọjọ́ òní láyọ̀ àti àlàáfíà. Kì í ṣe mímọ̀ ṣe wa, orí ọ̀fẹ́ Ọlọ́run òun náà látúrí gbà láàárọ̀ yìí láti wà lórí ètò Ojúmọ́ Aláyọ̀ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ẹ wò ó, tàná oníjọ́ tèní, tèní oníjọ́ tàná, torí àwọn ìròyìn yẹn látútù ṣe bẹ́ẹ̀ láti kó wọn dé bíbà fún yín ní àárọ̀ òní láti jẹ́ kí ẹ mọ bó ṣe ń lọ nínú àwọn ìwé ìròyìn ojoojúmọ́ ilé wa. Tàná oníjọ́ tèní, tèní oníjọ́ tàná, torí àwọn ìròyìn yẹn láti kó dé bíbà fún yín láàárọ̀ òní. Ọdún ní mí ò mí kì í ṣàìmọ̀ fólókó, àfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ kó dọ́jà ní. Èmi tí ń tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi náà kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Èmi náà ní atọ́kùn ètò Ojúmọ́ Aláyọ̀ fún ti àárọ̀ òní gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ẹ má gbàgbé òun pé lábala lábala láti ẹ̀rọ ètò orí Ojúmọ́ Aláyọ̀. Abala àkọ́kọ́ láti kọ́kọ́ fún yín ní àwọn ìròyìn yẹn lẹ́kùnrẹ́rẹ́, ìyẹn kókó orí ìròyìn yẹn. Abala ẹlẹ́ẹ̀kejì láti ṣe bẹ́ẹ̀ lá lọ sí orí pápá láti lọ fún yín ní àwọn ìròyìn eré ìdárayá gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Tàbá kúrò lórí pápá tán, a bọ̀ sínú ìròyìn yẹn lóní sàn-án lẹ́kùnrẹ́rẹ́ láti fún yín ní àwọn ìròyìn yẹn bí a ṣe fún yín kókó orí rẹ̀ dáadáa lásìkò yẹn. Abala tó wá ṣe bẹ́ẹ̀ tó ṣe bẹ́ẹ̀ ní kẹ́yìn náà níbi tá a ti máa fi ọ̀rọ̀ jomitoro ọ̀rọ̀. Ẹ báwo ló ṣe rí lójú ìwòye yín àwọn ìròyìn tá a ti kà sí ti ìgbọ́n yín, báwo lẹ̀yin ṣe fẹ́ dá sí fún ti àárọ̀ òní? Àyè ṣí sílẹ̀ o fún gbogbo ẹ̀yin tẹ́ bá láǹfààní láti tún fẹ́ dá sí fún ti àárọ̀ òní. Tàná òníjọ́ tèní, tèní òníjọ́ tàná, torí a ti ṣe bẹ́ẹ̀ àtúkọ̀ wọn dé bíbà fún yín. Ó yá, láì dènà pẹ̀lú láì fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ péjọ, ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ sí ní fún yín ní àwọn kókó orí ìròyìn yẹn kí n tó ṣe bẹ́ẹ̀ kí n tó tẹ̀síwájú gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ìròyìn àkọ́bùnmi láàárọ̀ òní òun ló ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ kan tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu sọ sí gbogbo àwọn ikọ̀ ẹ̀ṣọ́ aláàbò lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó ti sọ di mímọ̀ fún wọn wípé ẹ wò ó, gbogbo ọ̀rọ̀ ìṣòro ètò ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà ó gbọ́dọ̀ dópin, ẹ gbọ́dọ̀ gbógun ti ìṣòro ètò ààbò. Ta ni ó sọ eléyìí? Ààrẹ ni. Nígbà wo ni wọ́n sọ? Ẹ máa láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ fún ti àárọ̀ òní. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀. Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ wípé àwọn gómìnà gómìnà àti ìjọba orílẹ̀-èdè Nàìjíríà wọ́n mà ti ṣe ìpàdé papọ̀ láti ṣe àtúnṣe sí ìwé òfin orílẹ̀-èdè Nàìjíríà àti àwọn nǹkan tí wọ́n mọ̀ sí fífi òǹtẹ̀ lu nǹkan, ìyẹn stamp duty. Gbogbo nǹkan wọ̀nyí ni wọ́n fẹ́ ṣe àtúnṣe sí o. Ìjọba àpapọ̀ àti àwọn gómìnà wọn tuntun jókòó ṣèpàdé lé lórí rẹ̀. Kí ni wọ́n sọ lórí kíní yìí? Ẹ máa láǹfààní láti gbọ́ láàárọ̀ yìí ni kò ní dọ̀la. Bákan náà, ǹjẹ́ jẹ́ mọ̀ wípé ẹni tí ń ṣe ọ̀gá àgbà fún ọmọ ológun orílẹ̀-èdè Nàìjíríà tó jẹ́ fìdíhẹ́, ìyẹn ọ̀gágun tuntun, ó ti sọ dímọ̀ fáwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wípé ẹ wò ó, ẹ lọ fọkàn balẹ̀, ààbò yín àti ìgbé ayé ìrọ̀rùn yín ọwọ́ mi báyìí ni ó wà tí mo mú lókùnkúndùn. Nǹkan kan ò gbọ́dọ̀ ṣẹ̀mí yín, nǹkan kan ò gbọ́dọ̀ ṣe dúkìá yín. Wọ́n sọ ó, ó jáde. Nígbà wo Ni wọ́n sọ. Kí ló dé tí wọ́n ṣe sọ bẹ́ẹ̀? Ẹ máa láǹfààní láti gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yẹn ní àárọ̀ òní. Ẹ wo Nyesom Wike, ó ti fi ìdùnnú rẹ̀ hàn pé ah, ìdùnnú mi rèé lórí wípé wọ́n ṣiṣẹ́ takuntakun lórí ọ̀rọ̀ àwọn àkànṣe iṣẹ́ kan ní olúùlú lẹwa Àbújá. Nyesom Wike ló fi ìdùnnú yìí ràn. Ẹ máa mọ gbogbo ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní, kò ní dọ̀la. Ẹ tún wá gbọ́ o, ǹjẹ́ jẹ́ mọ̀ wípé wọ́n ti ní àwọn agbésùmọ̀mí tí wọ́n kúrò lórílẹ̀‐èdè Mali, Burkina Faso, wọ́n ti wá wà lórílẹ̀‐èdè Nàìjíríà báyìí. Ọ̀tọ̀ ni tàwọn Lukarawa tá a ṣe ń sọ, ṣùgbọ́n wọ́n tún ní àwọn agbésùmọ̀mí tí wọ́n dọmi àlàáfíà ìlú rúkù ní àwọn orílẹ̀‐èdè méjèèjì yìí, wọ́n ti dé sórílẹ̀‐èdè Nàìjíríà o. Ibo ni wọ́n gbà wọlé? Ẹ máa gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yẹn ní àárọ̀ òní. Ẹ jẹ́ kí n tẹ̀sọ́ wájú o. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé ẹgbẹ́ òṣèlú gbòógì kan lórílẹ̀‐èdè Nàìjíríà, wọ́n ti sọ fún àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin àgbà lórílẹ̀‐èdè Nàìjíríà wípé ẹ wò ó, ẹni tó bá ti kọjá 70 ọdún kò gbọdọ̀ láǹfààní láti díje dupò kankan mọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹgbẹ́ òṣèlú wo ló sọ eléyìí? Ta ni wọ́n sòkò ọ̀rọ̀ sí? Ẹ máa láǹfààní láti gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yẹn ní àárọ̀ òní. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀. Ẹ tún wá gbọ́ o, ìṣèjọba ológun orílẹ̀‐èdè Nàìjíríà àti ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó fi mọ́ àwọn ọmọ ológun ní ilẹ̀ adúláwọ̀ ni wọ́n ti fi etí gbọ́rọ̀ níbi tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti sọ di mímọ̀ pé mo rọ̀ yín, ẹ̀yin ọmọ ológun ní ilẹ̀ adúláwọ̀, ẹ jẹ́ ká fi ọwọ́ sowọ́pọ̀ lórí ọ̀rọ̀ ìṣòro ètò ààbò tó ṣe bẹ́ẹ̀ tó ti ṣe apá kan jà mọ́ ní ilẹ̀ adúláwọ̀. Nígbà wo làárẹ̀ sọ eléyìí? Ẹ máa láǹfààní láti gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yẹn ní àárọ̀ yìí. Kí ni Ládì Adébútú tún ṣe báyìí? Èní wọ́n mú, ọ̀la wọ́n fẹ̀sùn kàn, ọ̀túnla wọ́n tún ṣe báyìí. Ọ̀rọ̀ tuntun kan Ládì Adébútú o lórí wípé wọ́n ti fi ọwọ́ òfin gbé ẹni tó súnmọ́ pẹ̀kípẹ̀kí. Ẹ̀ta ni wọ́n tún fi ọwọ́ òfin gbé tó súnmọ́ Ládì Adébútú? Ẹ máa láǹfààní láti mọ irú ẹni náà nínú ìròyìn yẹn lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Àwọn àgbààgbà láti apá àríwá, ẹ̀yin ọmọ Yorùbá, ẹ wá gbọ́ eléyìí o, wọ́n ti bu ẹnu àtẹ́ lu ààrẹ Bọ́lá Ahmed Tinubu nípa ti ìlànà rẹ̀ tó fi ń sọ wípé òun fẹ́ fi tún ètò ọrọ̀ ajé ṣe lórílẹ̀‐èdè Nàìjíríà. Wọ́n fi òkú ọ̀rọ̀ ránṣẹ́ sí Bọ́lá Ahmed Tinubu. Ẹ máa láǹfààní láti gbọ́ irúfẹ́ òkú ọ̀rọ̀ náà gẹ́gẹ́ bí ó ṣe wáyé ní àárọ̀ òní. Wọ́n lé ọ̀gá dànù, inú àwọn ọmọọṣẹ́ ń dùn, kí ló fà á? Ẹ wò ó, ẹ máa láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ọ̀gá àgbà ilé ẹ̀kọ́ gíga ilé ìwòsàn kan ni wọ́n lé dànù, tínú wọn ń dùn lásìkò yìí. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ ní apá abìnrin. Ẹ tún wá gbọ́ eléyìí tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ àwọn ọmọ Yorùbá. Wọ́n ní Yorùbá ní Yorùbánization ti Tinubu, òun ni ó ti wà lọ́wọ́ ìgbà dídá Yorùbá sílẹ̀, ó ti wà lọ́wọ́ Tinubu báyìí. Tinubu náà ó ti ṣe bẹ́ẹ̀, ó ti fa orílẹ̀-èdè Nàìjíríà, ó ti fà á lé àwọn ọmọ Yorùbá lọ́wọ́ pẹ̀lú àwọn ìgbésẹ̀ kankan. Ta ló sọ̀rọ̀ ọ̀rọ̀ yìí? Ẹ máa láǹfààní láti gbọ́ ẹlẹ́kùnrẹ́rẹ́ láàárọ̀ yìí. Ẹ̀wọ̀n ọdún 5 ni wọ́n rán lọ́wọ́ látàrí pé ó ṣe kinní kan fún ẹ̀ṣọ́ aláàbò kan ní ìpínlẹ̀ Èkó. Wọ́n wá rán lọ sí ẹ̀wọ̀n ọdún 5. Ẹ máa láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ẹ tún wá gbọ́, ìbẹ̀rùbojo ló ti wáyé o ní pé ènìyàn márùn-ún ni wọ́n ti fi ara pa. A kò tí lè sọ báwọn bóyá ẹlòmíràn ó fi ara gba ọ̀tá níbi ìṣẹ̀lẹ̀, ṣùgbọ́n ohun tí wọ́n sọ lọ́wọ́lọ́wọ́ yìí níbi ìjà kan tó wáyé ní agbègbè méjì ní ìpínlẹ̀ Anambra, wọ́n ní àwọn méjì, àwọn márùn-ún níbẹ̀rù ti wà lórí wọn pé wọ́n fi ara pa. Ẹ gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yẹn ní àárọ̀ òní gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Àwọn ẹ wo àwọn ilé ẹ̀kọ́ gíga gbogbo nìṣe tí wọ́n kọ̀ láti ṣe àwọn nǹkan kan, wọ́n ní wọ́n ti fẹ́ dá wọn dúró. Báwo lọ̀rọ̀ ṣe jẹ́? Ẹ jẹ́ kí n lọ sókè lọ́hùn, bí n bá dé ẹ̀hẹ́n kí n láti orí pápá màá wá yànnàná ìròyìn yẹn fún yín lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹ jẹ́ n lọ sórí pápá, ẹ kú ìkàlẹ̀.
Sí orí ètò Ojúmọ́ Aláyọ̀. Abala tá a dé dúró yìí ni à ń pè ní Láti Orí Pápá BGI TV. Níbi làwọn ti máa fún yín ní àwọn ìròyìn yẹn lọ́lọ́kan-ò-jọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní nípa ti àwọn ìròyìn eré ìdárayá. Tàná oníjọ tèní, tèní oníjọ tàná, torí àwọn ìròyìn eré ìdárayá ni a ti ṣe bẹ́ẹ̀ láti tún kó wá sóde bìbà fún yín fún ti àárọ̀ òní. Ó yá, ẹ jẹ́ kí n kọ́kọ́ bẹ̀rẹ̀ fún yín láti ẹsẹ̀ kúkú gẹ́gẹ́ bí ìṣe mi lórí ètò yìí lábala ta pè ní Láti Orí Pápá BGI TV. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé Adémọ́lá Lookman, agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ló ti padà sí ibùdó ìgbáradì pẹ̀lú ikọ̀ rẹ̀, ìyẹn ikọ̀ agbábọ́ọ̀lù Atalanta lórílẹ̀-èdè Italy níbi ìdíje Italian Serie A. Eléyìí ni ó wáyé lẹ́yìn tí ó fi ibùdó ìpàgọ́ ìgbáradì tí ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles sílẹ̀ látàrí ìfarapa èyí tí ó ní. Adémọ́lá Lookman ló ti gbá ìfẹsẹ̀wọnsẹ̀ àkọ́kọ́ tí ìdíje kò mẹ́sẹ̀ yọ nígbà tó orílẹ̀-èdè Nàìjíríà lọ kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Benin Republic ní ọ̀sẹ̀ bíi mélòó kan sẹ́yìn. Òun náà ó gbìyànjú láti ṣe dáadáa níbi ìfẹsẹ̀wọnsẹ̀ náà, ṣùgbọ́n omi pọ̀ ju ọkà lọ, àmì ayò ẹyọ kọ̀ọ̀kan ló padà yọrí sí. Adémọ́lá Lookman ni kò wá sí nílé lásìkò tí ìyà jẹ ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà ní ọjọ́ Monday nígbà tá a kojú ikọ̀ agbábọ́ọ̀lù Rwanda. Ṣùgbọ́n ní báyìí wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ láti orílẹ̀-èdè Italy ní pé Adémọ́lá Lookman òun ni ó ti ń ṣe dáadáa báyìí lẹ́yìn tí wọ́n sọ di mímọ̀ pé ó ní ìfarapa kan èyí tí kò fún láǹfààní láti lè kópa níbi ìfẹsẹ̀wọnsẹ̀ náà. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí ọ̀dọ̀ agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà mìíràn, ìyẹn Táíwò Awóníyì. Òun ni ó ti sọ di mímọ̀ pé ẹ wò ó, ẹ má lọ fi kú wé oorun. Òun ti gbọ́ wípé àwọn èèyàn kan ń gbé oúnjẹ orílẹ̀-èdè Nàìjíríà, wọ́n ń gbé yẹ̀wò sí oúnjẹ orílẹ̀-èdè Gẹ̀ẹ́sì, United Kingdom. Ẹ wò ó, ó yàtọ̀ gédéǹgbé o. Oúnjẹ tó dára la ní lórílẹ̀-èdè Nàìjíríà, oúnjẹ tó sì dájú ti orílẹ̀-èdè United Kingdom lọ ní. Gẹ́gẹ́ bí Táíwò Awóníyì, agbábọ́ọ̀lù fún ikọ̀ agbábọ́ọ̀lù Nottingham Forest, ṣe sọ di mímọ̀ níbi ètò ìfọ̀rọ̀wérọ̀ èyí tí wọ́n ṣe kíni tí wọ́n ṣe pẹ̀lú rẹ̀. Ó ní ẹ wò, orílẹ̀-èdè mi Nàìjíríà, a ní àwọn àṣà àtiṣe tó jọjú tó jẹ́ ojúlówó. Lára àwọn àṣà àtiṣe yìí láti rí oúnjẹ tó ṣe kíni tó ní ìtumọ̀ dáadáa tó jẹ́ pé a kò lè rí ní àwọn ilẹ̀ òkèèrè mìíràn tá a bá gbìyànjú láti lọ sí àwọn yẹn. Ó sọ débi wípé òun náà gbà wípé Victor Osimhen tí wọ́n fún ní agbábọ́ọ̀lù tó ṣe dáadáa jù ní ọdún tí ó kọjá ní ilẹ̀ adúláwọ̀, ó yẹ lẹ́ni tí ń gbà á lórí ilẹ̀ adúláwọ̀. Bákan náà ni wọ́n tún bi léèrè wípé ta ni olórin tí ó nífẹ̀ẹ́ sí jù lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó ní Ọlámídé ni olórin tí òun ṣe kíni tí òun jẹ́ dòdò rẹ̀ jù lórílẹ̀‐èdè Nàìjíríà. Gbogbo gbogbo ẹ̀ ó ṣàmẹ́nubà oúnjẹ àti àwọn àṣà àti ṣe ti orílẹ̀-èdè Nàìjíríà pé òun ló ga jù ní orílẹ̀-èdè àgbáyé. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀. Ǹjẹ́ jẹ́ mọ̀ pé àjọ tí ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá ní ilẹ̀ adúláwọ̀, CAF, ni wọ́n ti fi orúkọ àwọn agbábọ́ọ̀lù obìnrin tí wọ́n yẹ fún àmì ẹ̀yẹ ti agbábọ́ọ̀lù tó dára jù ní ilẹ̀ adúláwọ̀, 2024 CAF Women's Player of the Year, wọ́n ti gbé síta kàṣàgbà. Àwọn agbábọ́ọ̀lù mẹ́jọ ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n fi orúkọ wọn léde. Lára wọn láti rí agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà méjì, Àjíbádé Rasheedat Ajibade àti Chiamaka Nnadozie, aṣọ́léwà fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Falcons tí obìnrin orílẹ̀-èdè Nàìjíríà. Àwọn méjèèjì yìí láti rí orúkọ wọn lára àwọn orúkọ tí wọ́n fi léde. Ẹ má gbàgbé ní pé àwọn agbábọ́ọ̀lù méjèèjì yìí náà ni wọ́n ṣe dáadáa pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù lọ́lọ́kọ̀ òjọ̀kan èyí tí wọ́n ṣe ojú fún ní ilẹ̀ òkèèrè. Àjíbádé ló parí sí ipò kẹta níbi ìdíje líìgì bọ́ọ̀lù àwọn obìnrin ní orílẹ̀-èdè Spain pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù Atletico Madrid. Nnadozie òun náà ṣe dáadáa pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ lórílẹ̀-èdè France níbi tí wọ́n ti fún ní agbábọ́ọ̀lù aṣọ́lé tó ṣe dáadáa jù níbi ìdíje ife ìdíje ilẹ̀ adúláwọ̀ ní ọdún tó kọjá. Òun ló gbà ó. Ẹni tó sì gba àmì ẹ̀yẹ Ballon d'Or, tí àmì ẹ̀yẹ agbábọ́ọ̀lù tó ṣe dáadáa jùlọ ní ilẹ̀ adúláwọ̀, Ballon d'Or náà làwọn náà máa ń pè lápò ọ̀dọ̀ tiwa, Asisat Oshoala òun ló gbà á. Ṣùgbọ́n ní báyìí agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ni ó ṣe kíni méjì ni wọ́n ti wà Lára àwọn tó ṣeéṣe kí wọ́n gbà á. Ẹ má gbàgbé pé Adémọ́lá Lookman àti aṣọ́lé wa ní Stanley Nwabali ni wọ́n ti mú lágbo ti àwọn ọkùnrin. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ lápá àbẹ̀yẹn. Ẹ jẹ́ kí n tẹ̀síwájú gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Rafael Nadal, òun ló ti sọ di mímọ̀ pé wò bó tilẹ̀ jẹ́ wípé wọ́n nà mí níbi àṣekágbá ìdíje Davis Cup, ṣùgbọ́n mo lè bójú wẹ̀yìn kí n sọ wípé ipa rere ni mo ti fi lélẹ̀ lágbo bọ́ọ̀lù ẹlẹ́yin lórí kọnkéré. Rafael Nadal, òun ló sọ eléyìí di mímọ̀ lẹ́yìn tó já kúrò níbi ìdíje Davis Cup nígbà tí ọmọ orílẹ̀-èdè Netherlands kan tí ó nà án ní àná òde yìí. Ẹ má gbàgbé ní pé Rafael Nadal ni ó ti gba 22 Grand Slam title gẹ́gẹ́ bí ó ṣe jẹ́ akọni lágbo àwọn agbábọ́ọ̀lù ẹlẹ́yin lórí kọnkéré. Níbi tí wọ́n ti ṣe ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú Rafael Nadal ló ti sọ di mímọ̀ pé mo lè kúrò lágbo bọ́ọ̀lù ẹlẹ́yin lórí kọnkéré pẹ̀lú ayọ̀ àti àlàáfíà, mo sì ti fi ipa rere, àwọn ipa tó nítumọ̀, mo ti fi lélẹ̀ fún gbogbo àwọn èèyàn tí wọ́n bá fẹ́ tọ ipa yìí. Èmi ò kábàámọ̀ o ní pé mo yan bọ́ọ̀lù gbígbá lórí kọnkéré láàyò nínú ìrìn àjò ìgbésí ayé mi. Rafael Nadal ló ń fi eléyìí ṣe ọ̀rọ̀ ìdágbére fún agbo àwọn agbábọ́ọ̀lù ẹlẹ́yin lórí kọnkéré. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ ní apá àbẹ̀yẹn. Ẹ jẹ́ kí n lọ sí ìlú Barcelona ní orílẹ̀-èdè Spain, níbi tí ọ̀rọ̀ kan ti ń ṣe bí ọ̀rọ̀ níbẹ̀. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona ni wọ́n ti sọ di mímọ̀ wípé ẹ wò ó, a kò ní lè tẹ̀síwájú mọ́ nípa ti àṣeyọrí tá a fẹ́ ṣe nípa ti pápá ìṣeré wa, ìyẹn Camp Nou. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ a rò wípé kí ọdún yìí tó parí àbí oṣù kínní ọdún tó ń bọ̀ ní àṣeyọrí yóò dé bá pápá ìṣeré Camp Nou ní ìlú Barcelona, ṣùgbọ́n sí ìyàlẹ́nu wa, àwọn nǹkan kan wà tó jẹ́ pé a sì fẹ́ ṣe ní pápá ìṣeré yìí ló wá mú kí ìgbìmọ̀ ìṣàkóso ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona ni wọ́n sọ di mímọ̀ pé ẹ wò ó, ó máa di àárín oṣù kejì ọdún tó ń bọ̀ ká tó lè ṣe pé padà sínú ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona, ìyẹn tá bá sọ̀rọ̀ nípa ti pápá tiwa gangan tó jẹ́ èyí tí a máa lò. Wọ́n fi eléyìí léde nínú àtẹ̀jáde tí wọ́n fi ránṣẹ́ sí ìgbìmọ̀ La Liga nípèsè rí àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ èyí tá fẹ́ gbá kojú ikọ̀ agbábọ́ọ̀lù Valencia Alves tó yẹ kó wáyé nínú oṣù kínní àti oṣù kejì, ó sì máa wáyé nínú pápá ìṣeré èyí tí à ń lò lọ́wọ́lọ́wọ́ báyìí. Ṣùgbọ́n tó bá fi máa di ìparí February, oṣù kejì ọdún tó ń bọ̀, a máa yanjú gbogbo ọ̀rọ̀ pápá ìṣeré tuntun ti Camp Nou fún ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ ní apá abẹ́yẹn. Ẹ jẹ́ kí n lọ sínú ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal ni wọ́n ti gbé súnmọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid láti ra agbábọ́ọ̀lù ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Arda Güler sínú ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal? Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ wípé ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal yìí ni wọ́n ti ń fi ojú ẹ̀gbẹ́ kan wo agbábọ́ọ̀lù ọ̀dọ́mọdé yìí pé ó ṣeé ṣe o kó gbórí wọlé sínú ikọ̀ agbábọ́ọ̀lù Gunners, látàrí bí ẹni tí ń ṣe akọ́nìmọ̀gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal, ìyẹn Mikel Arteta, ṣe nawọ́ sókè wípé òun yóò nífẹ̀ẹ́ sí agbábọ́ọ̀lù yìí láti wá darapọ̀ mọ́ àwọn nínú ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal. Ọmọ orílẹ̀-èdè Turkey yìí ló darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid láti inú ikọ̀ agbábọ́ọ̀lù Fenerbahce ní sáà tí ó kọjá. Ó sì ti ṣojú fún wọn fún ìgbà 12 látìgbà tí ó ti bẹ̀rẹ̀ ìrìn àjò rẹ̀ nínú ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid. Eléyìí bó ṣe dábí ẹdun rọ̀ bí òwe ní orílẹ̀-èdè Germany nígbà tí ìdíje Euro 2024 tó ń lọ lọ́wọ́ fún orílẹ̀-èdè rẹ̀, ìyẹn Turkey, ló ti wọ àwọn ikọ̀ agbábọ́ọ̀lù lọ́kọ̀ọ̀jọ̀kan ló ti wọ̀ wọ́n lójú. Arsenal ló wá jẹ́ ẹni tí ó kọ́kọ́ nawọ́ sókè ní pé àwọn fẹ́ ra agbábọ́ọ̀lù yìí. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí ọ̀dọ̀ ẹnìkan tí àmì ẹ̀yẹ Ballon d'Or wà lọ́wọ́ rẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Ó mà ti fi ohùn léde. Ó ní tá bá ní ká gbé wọn yẹ̀wò síra wọn, tá bá ní ká wò ó láàrin Cristiano Ronaldo àti Lionel Messi, ta ni ó dájú? Ǹjẹ́ mọ̀ ohun tí Rodri tí ó sọ? Ǹjẹ́ tó mọ ẹni tó mú? Lionel Messi òun ni ó mú nígbà ẹ̀kọ́. Tá bá ní ká gbé àwọn méjèèjì yẹ̀wò sí Ara wọn. A rí i pé Messi òun ni agbábọ́ọ̀lù tó dára jù nínú ìwé ìtàn bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá. Ó ní òun kò sọ pé Cristiano Ronaldo dá o, ṣùgbọ́n ọmọ ju ọmọ lọ ni òun fi ọ̀rọ̀ náà ṣe, àti pé àwọn àrà kan tí Messi ti dá lágbo bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá, ẹ wò ó, kò ṣeé sọ ni. Tó bá gbá bọ́ọ̀lù báyìí, kó tó gbá bọ́ọ̀lù, ó ti mọ bí tí ó fẹ́ fi bọ́ọ̀lù náà sí, àti pé tí bọ́ọ̀lù bá wà lọ́wọ́ Messi báyìí, ìbẹ̀rù bojo, ewu tó le ló wà níbẹ̀ fún gbogbo àwọn agbábọ́ọ̀lù lọ́wọ́ ẹ̀yìn. Ẹ wò gbogbo ẹ̀ gbogbo ẹ̀, Rodri òun ló sọ eléyìí di mímọ̀ láti mú Messi nígbà tí ó gbé òun àti Cristiano Ronaldo yẹ̀wò sí ara wọn. Messi lòun náà òun nà wọ́n mú. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bí ìròyìn fún ti eré ìdárayá fún ti àárọ̀ òní gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ẹ jẹ́ kí n tẹ̀ sọ wájú, ṣùgbọ́n mi ò tún nílé tẹ̀ sọ wájú torí wípé àròjọ mùsùlùkùn. Ẹ jẹ́ kí n fi igi gun fún apá yẹn. Tó bá dọ̀la, màá tún fún yín ní àwọn ìròyìn eré ìdárayá yẹn gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ṣùgbọ́n ó tún kù o, ìròyìn tí mo ti kó wá fún yín láàárọ̀ yìí. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé àwọn ọmọ ológun, olórí ọmọ ológun ti sọ di mímọ̀ pé káwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ẹ lọ sùn, ẹ lọ fọkàn balẹ̀, ààbò yín, ààbò dúkìá yín àti ẹ̀mí yín ó ti ṣe pàtàkì sí mi báyìí. Ṣe ká tẹ̀lé ọ̀rọ̀ yìí, ẹ máa láǹfààní láti gbọ́ gbogbo ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́. Ẹnìkan sọ wípé Tinubu ti gbé orílẹ̀-èdè yìí, ó ti gbélé àwọn ọmọ Yorùbá, ó ti gbélé wọn lọ́wọ́, kí àwọn náà ya tètè ṣàmúlò rẹ̀ láti ṣe kíni, láti gùn lé ìrìn àjò tí wọ́n ti ń bá bọ̀, ìyẹn ti Yorùbá Nation. Gbogbo ẹ̀ pátápátá lẹ máa láǹfààní láti gbọ́ ní àárọ̀ òní. Gbogbo ẹ̀, ẹ jẹ́ kí a lọ sókè náà, bí n bá wá dé kí wá túṣu désàlẹ̀ kòkò ìròyìn yẹn fún yín. Ẹ kú ìkàlẹ̀.
Ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, Èdùà òkè ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kín bá tú ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160 fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá Gbàgede Ìmọ̀ Television Station tí dòde.
Ẹ káàbọ̀ padà sórí ètò Ojúmọ́ Aláyọ̀. Níbi tá a dé dúró yìí ni mo ti fẹ́ ṣe bẹ́ẹ̀ láti máa fún yín láwọn ìròyìn yẹn lọ́lọ́kọ̀ òjọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ẹ rí wípé gbogbo ẹ̀ bó ṣe ń ṣe bẹ́ẹ̀, ó ti ń lọ wẹ́rẹ́dìwẹ́rẹ́. Ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ láti ibi tí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu ti rọ àwọn ọmọ ológun ní orílẹ̀-èdè Nàìjíríà wípé ẹ wò ó, ẹ jẹ́ kí n sọ di mímọ̀ fún yín, kì í ṣe ẹ̀yin nìkan gangan mo fẹ́ rọ̀ láti ṣiṣẹ́ takuntakun báyìí nípa ti ọ̀rọ̀ ètò ààbò ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ jẹ́ kí n kó gbogbo yín pọ̀, gbogbo ẹ̀yin ọmọ ológun ní ilẹ̀ adúláwọ̀, mo rọ̀ yín, mo ṣe yín pẹ̀lẹ́ o. Ẹ kú iṣẹ́ tẹ́ ti ń ṣe bọ̀, ṣùgbọ́n ẹ tún gbìyànjú kẹ́ jáwé sóbì láti ṣe dáadáa sí i nípa ti ọ̀rọ̀ ètò ààbò tó ti mẹ́hẹ lórílẹ̀-èdè Nàìjíríà. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló pe gbogbo àwọn ọmọ ológun káàkiri ilẹ̀ adúláwọ̀ níbẹ̀, fi ìmọ̀ ṣọ̀kan, ẹ fi ọwọ́ sowọ́pọ̀ láti tán ìṣòro ètò ààbò tó ti dàbí ìdúkokò sí ìṣọ̀kan àti àlàáfíà ilẹ̀ adúláwọ̀. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló sọ eléyìí láti ẹnu ẹni tí ń ṣe igbákejì ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Kashim Shettima, níbi tí wọ́n ti ṣe aṣọ lójú ètò eré ìdárayá kan tí àwọn ọmọ ológun ní ilẹ̀ adúláwọ̀ ní pápá ìṣeré Moshood Abiola tó wà ní ìlú Àbújá. Wọ́n ní ẹ wò ó, eré ìdárayá tẹ́ fẹ́ ṣe yìí tí ẹ sì pé àkọlé rẹ̀ ní mímú ọ̀rọ̀ ìfọwọ́sowọ́pọ̀ àwọn ọmọ ológun ní ilẹ̀ adúláwọ̀ gbòòrò sí Nípasẹ̀ eré ìdárayá ẹ̀rí gbé kalẹ̀ gẹ́gẹ́ bí àkọlé náà ti ṣe wáyé. Ó ní ẹ wò ó, irú eléyìí ló wáyé ní nǹkan bí 20 ọdún sẹ́yìn ní ìlú Nairobi ní orílẹ̀-èdè Kenya. Ó wá sọ di mímọ̀ pé gẹ́gẹ́ bí ọ̀gá mi, ẹni tí ń ṣe ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu ti fi rán mi láti wá sọ níbí bẹ́ẹ̀ ní báyìí níbí lónìí wípé ọ̀rọ̀ ètò ààbò, bẹ́ẹ̀ bá ń ṣeré ìdárayá, ẹ má jẹ́ kí ó gba iṣẹ́ yín, ojúṣe yín lọ́wọ́ yín gẹ́gẹ́ bí ẹ̀ṣọ́ aláàbò ọmọ ológun lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó ní ẹ fi ọwọ́ sowọ́pọ̀, ẹ bá ara yín ṣe, ẹ ṣe àwọn nǹkan tó yẹ lè ṣe láti gbógun ti àwọn agbésùmọ̀mí tí wọ́n fẹ́ máa da omi àlàáfíà ilẹ̀ adúláwọ̀, tí wọ́n fẹ́ máa ṣe kíni, tí wọ́n fẹ́ máa dàrú. Bákan náà ni ẹni tí ń ṣe olórí fún àwọn òṣìṣẹ́ ètò ààbò, ọ̀gágun Christopher Musa, òun àti àwọn tí wọ́n jọ ṣe àgbékalẹ̀ ètò eré ìdárayá yìí ni wọ́n dúpẹ́ gidigidi lọ́wọ́ ààrẹ Bọ́lá Ahmed Tinubu fún àtìlẹ́yìn tó ṣe fún wọn lórí pé káwọn náà lè ṣe àṣeyọrí nípa ti ètò eré ìdárayá tí àwọn ọmọ ológun tí wọ́n gbé kalẹ̀ yìí. Ó ní ẹ wò ó, ètò yìí yóò ṣe àfihàn ohun tí àwọn ọmọ ológun náà ní lọ́wọ́ tí kì í ṣe nípa ti ká lọ sójú ogun nìkan, ṣùgbọ́n a mọ̀ pé àwọn náà wọ́n lè ṣe àwọn eré ìdárayá láti mú oríyìn wá fún orílẹ̀-èdè Nàìjíríà gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀. Ó yá, ẹ jẹ́ kí n ṣe bẹ́ẹ̀ kí n kúrò níbẹ̀. Ọ̀rọ̀ yìí ó dá lórí ààrẹ Bọ́lá Ahmed Tinubu bí wọ́n ṣe rọ àwọn ọmọ ológun ní ilẹ̀ adúláwọ̀ ìpẹ́ fi ọwọ́ sowọ́pọ̀ láti gbógun ti ìwà ètò ààbò tó ṣe apá kan jà mọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ ní àárọ̀ òní. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sínú ìwé ìròyìn Daily Post níbi tí wọ́n ti mú ọ̀rọ̀ kan lókùnkúndùn ní àárọ̀ òní. Òun ni ibi tí àwọn ìgbìmọ̀ ìjọba orílẹ̀-èdè Nàìjíríà àti àwọn gómìnà 36 orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n ti ṣe ìpàdé papọ̀ tí wọ́n sì jíròrò lórí àtúnṣe sí ìwé òfin constitution orílẹ̀-èdè Nàìjíríà àti ohun tó ní ṣe pẹ̀lú ojúṣe ìfi òǹtẹ̀lù, ìyẹn stamp duty. Ní àná òde yìí ni àwọn gómìnà yìí àti àwọn ìgbìmọ̀ tí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n rán láti lọ ṣe ojúṣe wọn níbẹ̀ ni wọ́n ti jókòó jíròrò nípa ti ìgbésẹ̀ yìí. Ẹni tí ó wà níbẹ̀, ìyẹn igbákejì abẹnugan ilé ìgbìmọ̀ aṣojúṣòfin Benjamin Kalu, òun náà ló jábọ̀ fún àwọn gómìnà wọ̀nyí pé ẹ wò ó, a ti rìn jìnnà, a ti ń gbé àwọn ìgbésẹ̀ kan lórí pé a fẹ́ tún ìwé òfin orílẹ̀-èdè Nàìjíríà ṣe, gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ wípé kì wá ń ṣe àbádòfin yìí nìkan láti rí ọwọ́ gbà, àti rí ọwọ́ tó àbádòfin 40 wípé eléyìí náà ó gbọ́dọ̀ jẹ́ àtúnṣe lórílẹ̀-èdè Nàìjíríà. Lára àwọn àbádòfin yìí ni wọ́n ti ṣí ìwé ìrántí kan ìwé òfin orílẹ̀-èdè Nàìjíríà. Kalu yìí, ẹni tó jẹ́ ìgbìmọ̀ ẹni tí yóò máa rí sí ọ̀rọ̀ náà, ló sọ di mímọ̀ pé gbogbo ẹ̀ gbogbo ẹ̀ ó yẹ ká lè ṣe àṣeyọrí yìí tó bá fi máa di oṣù kejìlá ọdún 2025 gẹ́gẹ́ bí àwọn ti ṣe ní lọ́kàn wọn. Níbi ìpàdé yìí ni wọ́n ti sọ àwọn nǹkan lóríṣiríṣi. Kódà alákòóso fún ọ̀rọ̀ ètò ẹ̀kọ́, ẹni tí orúkọ rẹ̀ jẹ́ Túnjí Aláùsá, òun náà wà níbẹ̀. Àwa ní láìpẹ́ láì jìnnà, ìgbàgbọ́ wà ní pé òun gangan ni ó máa lọ fún àwọn gómìnà wọ̀nyí láàbọ̀ nígbà tí wọ́n bá parí iṣẹ́ lórí àtúnṣe sí àbádòfin ìwé orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ kí n tẹ̀síwájú. Ẹ wá gbọ́ ọ̀gágun ọmọ ológun, ọ̀gá pátápátá fún àwọn ọmọ ológun lórílẹ̀-èdè Nàìjíríà fìdí ẹ tó ṣẹ̀ wá ń bẹ̀ lẹ́yìn tí Taoreed Lágbájá tó jáde kúrò láyé, ìyẹn ọ̀gágun Olúfẹ́mi Olúyèdè. Àwọn fúnra lára wọn ni wọ́n ti ṣe ìlérí fi ọwọ́ sọ̀yà fún gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wípé ẹ wò ó, ọ̀rọ̀ ìgbé ayé ìrọ̀rùn yín, àlàáfíà yín, òun ló ti wá jẹ́ ti àwa ọmọ orílẹ̀ àti àwa ọmọ ológun báyìí lásìkò yìí. Ó ti wá sọ ọ́ di mímọ̀ sí iwájú pé a máa ṣe ìdáàbòbò fún ẹ̀mí yín, a máa ṣe ìdáàbòbò fún dúkìá yín.
Lọ́lọ́kan òjọ̀kan, àwa náà ò ní gbàgbé àwọn ọmọ ológun lórílẹ̀‐èdè Nàìjíríà. Ọ̀gágun yìí òun ló sọ eléyìí ń di mímọ̀ ní àná òde yìí níbi tí wọ́n ti ń ṣe pàṣípàrọ̀ agbára kan ní ìlú kan ní ìpínlẹ̀ Kaduna. Níbẹ̀ ni ó ti sọ di mímọ̀ pé ẹ wò ó, ẹ jẹ́ kí n sọ di mímọ̀ fún yín pé kí wọ́n tó yàn mí sí ipò tí mo wà yìí ni mo ti ń ṣe àwọn nǹkan kan lábẹ́lẹ̀ pẹ̀lú àwọn ọ̀gá mi bíi Taoreed Lágbájá láti rí i pé gbogbo nǹkan tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ètò ààbò náà ó ṣe bẹ́ẹ̀ ó ní ìtumọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó wá sọ di mímọ̀ sí iwájú, ó lóun fẹ́ rọ gbogbo àwọn òṣìṣẹ́ aláàbò tó fi mọ́ àwọn ọmọ ológun orílẹ̀‐èdè Nàìjíríà ní pé kí wọ́n ṣe bẹ́ẹ̀ kí wọ́n fún òun ní gbogbo àtìlẹ́yìn àti ìfọwọ́sowọ́pọ̀ tí òun nílò láti ṣe àṣeyọrí ní ipò tí òun dé dúró lásìkò yìí. Ó dúpẹ́ lọ́wọ́ gbogbo wọn pátápátá ní pé ẹ ṣé o, tẹ jáde tẹ túyàyà túyàyà ẹ láti wá ṣe ayẹyẹ ìkẹyìn fún ọ̀gá mi olóògbé Taoreed Lágbájá. Òun sì gbà á ládùúrà pé kọ́lọ́run bá wa ṣe bẹ́ẹ̀ kó tẹ̀ sí afẹ́fẹ́ rere. Níbi tó ti wá bá àwọn ọmọ ológun yìí sọ̀rọ̀ ló ti wá nawọ́ ọ̀rọ̀ kan sókè wípé ẹ wò ó, ẹ jẹ́ kí a gbájúmọ́ ètò ààbò ẹ̀mí àti dúkìá àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ jẹ́ ká tún máa fún àwọn ọ̀daràn, ẹ má jẹ́ kí a fún wọn láàyè láti wá máa domi àlàáfíà orílẹ̀-èdè Nàìjíríà rú. Ọ̀gágun fún àwọn ọmọ ológun, ọ̀gá pátápátá fún wọn, ìyẹn Olúyèdè, ó sọ ọ́ di mímọ̀ ní pé ẹ wò ó, láìpẹ́ láì jìnnà gbogbo èèyàn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ẹ tó máa sùn pájú méjèèjì dé gẹ́gẹ́ bí òun ti ṣe ṣe ìlérí náà. Nínú ìwé ìròyìn wo mo ti rí? Inú ìwé ìròyìn Vanguard ni mo ti rí ní àárọ̀ òní. Ẹ jẹ́ kí n kúrò bẹ́ẹ̀, ẹ jẹ́ kí n lọ sí ìlú Àbújá níbi tí ẹni tí ń ṣe alákòóso fún olúùlú lẹ́wà Àbújá, Nyesom Wike, gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ pé inú òun dùn, ayọ̀ òun kún látàrí àwọn àkànṣe iṣẹ́ ojú ọ̀nà èyí tí ó ń lọ ní olúùlú ilẹ̀ wa Àbújá. Ó wá sọ wípé a ọkọ̀ mi balẹ̀ wípé akọ́mọ̀nà ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ìyẹn Renewed Hope Agenda, òun ni ó ti ń wá sí ìmúṣẹ lórílẹ̀‐èdè Nàìjíríà. Nyesom Wike, ẹni tí ó sọ eléyìí níbi tó ti lọ ṣe àbẹ̀wò sí àwọn àkànṣe iṣẹ́ ilé kíkọ́ àti ojú ọ̀nà èyí tí ó ń lọ lọ́wọ́ ní Bírí àti Kwali ní ìpínlẹ̀ Àbújá, ká sọ pé olúùlú ilẹ̀ wa Àbújá. Níbi tó ti ṣe àbẹ̀wò yìí, òun ló ti sọ di mímọ̀ pé ẹ wò ó, ẹ má jẹ́ kí n parọ́ tètè bọ̀lìkọ́, àwọn agbaṣẹ́ṣe yìí wọ́n ti ṣe dáadáa. Inú mi dùn wípé wọn kò gbé owó wa sá lọ àbí wọn kò fi owó wa jẹ dòdò ògógóró àti ẹ̀pà, àrí ohun tí wọ́n fi owó náà ṣe. Ó ní òun ò lè bìlíìfù ẹ̀ ní pé òun rí wípé iṣẹ́ yìí ó ti rìn jìnnà. Ó ní òun dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé àjẹ́ńdà ìyẹn àkọmọ̀nà Renewed Hope ó ti ń wá sí ìmúṣẹ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ wò ó, níṣẹ́ ló ń rẹ́rìn-ín músẹ́músẹ́, ló ń rẹ́rìn títí tí wọ́n fi ṣe àbẹ̀wò tán. Bẹ́ẹ̀ náà ló ń gbóṣùbà káre fún gbogbo àwọn tí wọ́n gbé iṣẹ́ náà fún. Nyesom Wike ó sọ̀rọ̀, ó kọ orin ìyìn fún àwọn agbaṣẹ́ṣe ojú ọ̀nà ní ìlú Àbújá. Inú ìwé ìròyìn wo mo ti rí? Inú ìwé ìròyìn Daily Post, kódà ìwé ìròyìn Punch, wọ́n Punch ẹ̀ síta ní àárọ̀ òní gẹ́gẹ́ bí mo ṣe ti rí kà. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n tẹ̀ ẹ́ sí ọwọ́ iwájú. Ẹ wá gbọ́ o, ẹ jẹ́ kí a farabalẹ̀ gbọ́ eléyìí dáadáa. Gbogbo èèyàn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ó tútù délẹ̀ o, wọ́n tútù ṣe bẹ́ẹ̀, wọ́n ti sín wa ní gbẹ́rẹ́ ìpàkọ́, àṣírí wọn tú, àṣírí wọn á sì máa tú náà ní lórílẹ̀-èdè Nàìjíríà. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé lánàá òde yìí ni àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin àgbà lórílẹ̀‐èdè Nàìjíríà ni wọ́n ké gbàjarè ni wọ́n sí gbogbo àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà ní pẹ́rẹ́ gbàkọ́ nípa ti àwọn agbésùmọ̀mí tí wọ́n ń rápálá wọ orílẹ̀‐èdè Nàìjíríà. Wọ́n sọ di mímọ̀ wípé àwọn agbésùmọ̀mí wọ̀nyí ni wọ́n wọlé sórílẹ̀‐èdè Nàìjíríà láti orílẹ̀‐èdè Mali àti orílẹ̀‐èdè Burkina Faso ni wọ́n wá wọlé sórílẹ̀‐èdè Nàìjíríà lórúkọ Làkúràwá. Wọ́n ní báyìí Wọ́n ní wọ́n ti wọ ìpínlẹ̀ bíi Kebbi, Sokoto, Kaduna àti àwọn ìlú bòmíràn ní apá àríwá orílẹ̀-èdè Nàìjíríà. Kódà wọ́n ti wọ ibi tí wọ́n pè ní Niger State, wọ́n ti wọ bẹ̀yẹn dáadáa, wọ́n sì ti ń ṣe bí ọlọ́ba ní àwọn apá ibi. Òun ló wá mú kí àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin níbi tí wọ́n ti jókòó níbi ìpàdé wọn lánàá láti sọyìn àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ní gbẹ́rẹ́ ìpàkọ́ wípé ọ̀rọ̀ yìí ó ti délẹ̀ báyìí o, ojúlalá kan fi ń ṣọ́rí. Gbogbo ẹ̀yin tẹ́ bá lè dìde ìrànlọ́wọ́, ẹ dìde o. Wọ́n rọ àwọn ọmọ ológun pé ó yá, ẹ tètè máa gbáradì gbáradì báyìí. Àwọn aráabí yìí wọn kò gbọdọ̀ ṣe bí ọba, wọn gbọdọ̀ ṣe bí ó ṣe wù wọ́n ní orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n tún sọ nínú ọ̀rọ̀ wọn pé ṣe rántí wípé àwọn Arewa Consultative Forum wọn àti àwọn olórí olórí ní apá àríwá tí wọ́n jẹ́ ọba aládé ni wọ́n ti ké gbàjarè irú ọ̀rọ̀ tá a sọ yìí. Ẹ wò ó, tẹ ẹni tá a bá ń pè tí ò bá tí ì gbọ́, ẹni tó ń pèèyàn náà kò ní dákẹ́ ariwo ni àwọn náà fi ọ̀rọ̀ náà ṣe wípé ẹ wò ó, ẹ jẹ́ kí àwọn ọmọ ológun àti àwọn ẹ̀ṣọ́ aláàbò àti nílò ìrànlọ́wọ́ wọn báyìí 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 o láti gbégi dínà bí àwọn ará bí yìí bí wọ́n ṣe ń ra wọlé sí orílẹ̀-èdè Nàìjíríà láti àwọn ìlú tó fi ẹ̀gbẹ́kẹ̀gbẹ́ pẹ̀lú orílẹ̀-èdè Nàìjíríà. Àwọn ọmọ ilé-ìgbìmọ̀ aṣòfin wọ́n pariwo, wọ́n ké tantan àwọn agbésùmọ̀mí tuntun tí wọ́n wọlé sórílẹ̀-èdè Nàìjíríà. Mali, Burkina Faso ni wọ́n gbà wọlé sórílẹ̀-èdè Nàìjíríà. Kí la máa ṣe sí báyìí? Inú ìwé ìròyìn Vanguard ni mo ti rí. Ẹ̀yin náà ẹ lọ ṣẹ̀rí ìròyìn yẹn gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ ní àárọ̀ òní. Ẹ jẹ́ kí n kúrò ńbẹ̀, ẹ jẹ́ kí n tẹ̀síwájú. Eléyìí ló ní ṣe pẹ̀lú ọjọ́ orí tá a fi máa jáde wípé a fẹ́ díje dupò ní orílẹ̀-èdè Nàìjíríà gẹ́gẹ́ bí wọ́n ti ṣe ń sọ ọ́ di mímọ̀ lásìkò yìí. Ǹjẹ́ jẹ́ mọ̀ pé ẹgbẹ́ òṣèlú Labour ní orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti dá àbá kan wípé ẹ wò ó, ó yẹ kí eléyìí ó yẹ kó ní àtúnṣe lórílẹ̀-èdè Nàìjíríà. Ọjọ́ orí tá a fi máa jáde láti sọ pé a fẹ́ díje dupò, ṣé ààrẹ ni, ṣé ipò kan ni lórílẹ̀-èdè Nàìjíríà. Ẹgbẹ́ òṣèlú Labour ni wọ́n sọ eléyìí di mímọ̀ níbi ìpàdé kan èyí tí ó wáyé lánàá gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ fún àwọn oníròyìn wípé ẹ jẹ́ ká wò ó, àwọn tí wọ́n bá ti ṣe bẹ́ẹ̀, tí wọ́n bá ti kọjá ẹni 70 ọdún, wọn kò gbọ́dọ̀ ṣe kíni, wọn kò gbọ́dọ̀ sọ pé àwọn fẹ́ díje dupò ààrẹ àbí nǹkan kan lórílẹ̀‐èdè Nàìjíríà gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ nígbà tí wọ́n lọ sí ibì kan ní ìpínlẹ̀ kan lórílẹ̀‐èdè Nàìjíríà. Kódà ààrẹ ẹni tí ń ṣe ààrẹ ẹni tí ń ṣe alága fún ẹgbẹ́ òṣèlú Labour nìyẹn Àbúrè, tó fi mọ́ ẹni tí ń ṣe olórí àwọn ọ̀dọ́ nínú ẹgbẹ́ òṣèlú Labour. Níbẹ̀ ni wọ́n ti jíròrò, ni wọ́n ti sọ di mímọ̀ sọ́tún sósì wípé ẹ wò ó, ó yẹ ká máa ṣe àwọn nǹkan kan lórílẹ̀‐èdè Nàìjíríà. Àwọn ọ̀dọ́ wọn kò lẹ́nu mọ́ láti sọ pé àwọn fẹ́ díje dupò ní orílẹ̀‐èdè Nàìjíríà. Pé wọ́n bá ti wà ní 30 ọdún àbí 40 ọdún, wọn á ní wọ́n kéré, wọn tí ì ṣe kíni, wọn tí ì dáńtọ́ láti jáde dupò kan. Ẹ wò ó, eléyìí ló wá mú kí ẹgbẹ́ òṣèlú Labour náà sọ dímọ̀ pé àwọn tó bá ti dàgbà náà, tí wọ́n bá ti kọjá 70 ọdún, wọn kò gbọdọ̀ jáde mọ́ láti sọ wípé àwọn náà fẹ́ díje dupò kankan lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹgbẹ́ òṣèlú Labour àwọn ni wọ́n sọ ọ̀rọ̀ kàbìtìkàbìtì yìí ni wọ́n fi ránṣẹ́ sí gbogbo àwọn ẹni tí ń ṣe ọmọ ilé ìgbìmọ̀ aṣojúṣòfin àti aṣòfin àgbà lórílẹ̀‐èdè Nàìjíríà wípé abẹ̀yìn o, ẹ bá wa wá nǹkan ṣe sí ẹni tó bá ti kọjá 70 ọdún lórílẹ̀‐èdè Nàìjíríà kò gbọdọ̀ sọ wípé òun fẹ́ díje dupò mọ́ gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀. Ẹ fẹ́ ṣẹ̀rí rẹ̀, ẹ lọ sínú ìwé ìròyìn Punch láàárọ̀ yìí kẹ́yìn náà lọ gba balance ìròyìn yẹn níbẹ̀. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀. Àmọ́ ohun tí Ládì ṣe fún àwọn ará bíyò, àwọn wo ni wọ́n tún ṣe kìíní yẹn fún Ládì o? Ẹ wá gbọ́ lẹ́kùnrẹ́rẹ́. Ẹni tó súnmọ́ Ládì gangan tó dàbí PA rẹ̀ ní ikọ̀ ẹ̀ṣọ́ ààbò ọlọ́pàá ni wọ́n tuntun ṣe bẹ́ẹ̀, wọ́n ti fi òfin gbé o látàrí pé kí ni wọ́n ní ó ṣe bẹ́ẹ̀, òun náà ó Léwájú níbi ìwà kan tó ní ṣe pẹ̀lú dídá omi àlàáfíà ìlú rú ní ìlú Ìkẹ́nnẹ́ níjọ́ tí ètò ìdìbò ìjọba ìbílẹ̀ tí ó wáyé ní ìpínlẹ̀ Ògùn. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ wípé arákùnrin yìí òun gan ó lọ́wọ́ sí bí wọ́n ṣe ṣe ìpalára fún ẹnìkan tí ń ṣe adíje dupò ìjọba ìbílẹ̀, alága ìjọba ìbílẹ̀ ní agbègbè náà, ló wá mú kí wọ́n tètè lọ fi ọwọ́ òfin gbé wípé ìwọ náà ó lọ́wọ́ sí ìwà dídá ìlú rú. Nígbà tí ọwọ́ yóò fi bà á, wọ́n ní ó jẹ́ ẹnìkan tó súnmọ́ Ládi Adébútú dáadáa, PA rẹ̀ ni wọ́n sọ wípé òun ló ń jẹ́ sí Ládi Adébútú, ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ adíje dupò gómìnà níbo ní ìpínlẹ̀ Ògùn lórílẹ̀‐èdè Nàìjíríà. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ ní apá abẹ̀yẹn. Ẹ wá jẹ́ kí n tẹ̀síwájú ìròyìn tí mo fẹ́ mú wá yìí. Eléyìí ló ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ àwọn èèyàn kan tí wọ́n jẹ́ Arẹwà, àwọn àgbààgbà Arẹwà Consultative Forum. Àwọn ni wọ́n ti ṣe bẹ́ẹ̀, wọ́n ti ṣe bẹ́ẹ̀, wọ́n kàn Tinubu níkò ní orí lórí wípé kò ṣe nǹkan tó yẹ kí ó ṣe nípa ti ọ̀rọ̀ ètò ajé orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ lẹ́yìn ìpàdé wọn ní àná. Ìròyìn yẹn ó ṣe bẹ́ẹ̀ ó kún fọ́nfọ́n ní àárọ̀ òní. Ẹ jẹ́ kí n lọ sókè lọ́hùn-ún, bí n bá dé kí wá yànnàná ìròyìn yẹn bí àwọn aráabí yìí bí wọ́n ṣe sọ̀rọ̀ sí ọmọ Yorùbá tí ó wà ní ipò aláṣẹ. Ẹ kú ìkàlẹ̀.
Èmi ni aláyélúwà Ọba Dókítà Adédòkun Ọmọníyì Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Ẹ káàbọ̀ padà sórí ètò Ojúmọ́ Aláyọ̀ níbi tí mo ti ń fún yín láwọn ìròyìn lọ́lọ́kan òjọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ẹ wò ó, ẹ má gbàgbé wípé mo sọ fún yín pé àwọn apá àríwá orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti sòkò ọ̀rọ̀ sí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu nípa ti àwọn nǹkan kan tí kò ṣe dáadáa, tí ò ṣẹnure nípa ti ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà. Ẹgbẹ́ àwọn Arewa Consultative Forum, àwọn ni wọ́n ti sọ eléyìí di mímọ̀ níbi ìpàdé wọn ní àná òde yìí wípé wò ó, ẹ jẹ́ ká sọ̀rọ̀ síbi tí ọ̀rọ̀ wà. Àwọn nǹkan kan wà nípa ti ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà tí kò dùn mọ́ àwọn nínú, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ lẹ́yìn ìpàdé náà. Ó wá ní Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, àwọn gangan àwọn ní ọ̀rọ̀ yìí báwí, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ wípé àwọn sọ eléyìí láti jẹ́ kí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu kó tètè lè gbé ìgbésẹ̀ ọlọ́gbọ́n lórí ọ̀rọ̀ èyí tí ó wà nílẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà. Arewa Consultative Forum, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ níbi ìpàdé wọn tó wáyé lánàá, wọ́n ní àwọn nǹkan kan ni ó ṣe bí ẹni kọ àwọn lóminú ni àwọn fẹ́ fi èròǹgbà wọn hàn ní pé ẹ wò ó, ẹ jẹ́ kí a ṣe àwọn nǹkan kan lórílẹ̀-èdè Nàìjíríà nípa ti ètò Ọrọ̀ ajé. Wọ́n ní ààrẹ Bọ́lá Ahmed Tinubu kò ṣe dáadáa tó gẹ́gẹ́ bí àwọn ṣe fẹ́ jẹ́ kó ṣe dáadáa tó nípa ti ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ní tẹ́ ẹ bá rí ẹ rí pé nǹkan lé fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lásìkò yìí nípa ti ètò ọrọ̀ ajé bí ó ṣe rí. Wọ́n dẹ̀ ní ó ti ń ṣe ìpalára fún àwọn náà gẹ́gẹ́ bí àwọn náà ṣe jẹ́ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí àwọn wá láti apá àríwá, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ wọn nígbà tí wọ́n bá àwọn oníròyìn sọ̀rọ̀. Wọ́n wá ní lákòótán kí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà kó tètè ṣe àwọn nǹkan bí àtúnṣe sí àwọn nǹkan nípa ti ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà kí ọjọ́ tó lọ, kó tó pẹ́ jù, torí wípé àwọn lápá ọ̀dọ̀ àríwá àwọn tí ń fi ojú wí iná o nípa ti ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ dẹ̀ má gbàgbé wípé àwọn ará bí yìí, àwọn olórí láti apá àríwá ni wọ́n ti sọ di mímọ̀ wípé ẹ wò ó, ẹni tó bá wá láti apá ọ̀dọ̀ tí àwọn làwọn máa ṣe àtìlẹ́yìn fún ní ọdún 2027 lásìkò ètò ìdìbò sí ipò ààrẹ. Ẹ wò ó, dàbí pé wọ́n fẹ́ máa fi ọ̀rọ̀ wọn báyìí, wọ́n fẹ́ fi máa dúnkokò mọ́ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà ní o. Èmi mi ò sọ bẹ́ẹ̀ o, bó ṣe rí lójú wòye tèmi ni èmi fi sọ ń síta. Ẹ wò ó, ẹ̀yin náà fẹ́ gba balance ìròyìn yẹn, ẹ lọ sínú ìwé ìròyìn Daily Post láàárọ̀ yìí, kẹ́ gbọ́ bí àwọn Arewa Consultative Forum, àwọn àgbààgbà wọn, bí wọ́n ṣe kan Tinubu ní kó lórí àwọn ìlànà ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ ní àárọ̀ tòní. Ẹ jẹ́ kí n tẹ̀ sọ wájú, ẹ wá gbọ́ o bí wọ́n ṣe ṣe bẹ́ẹ̀, bí wọ́n ṣe lé ọ̀gá kan kúrò lẹ́nu iṣẹ́ ní àwọn ọmọọṣẹ́ ní àwọn òṣìṣẹ́ rẹ̀ nínú wọn bá ń dùn ó ní wọ́n wòye ní pé ẹ wò ó, adúpẹ́ adúpẹ́ pé òkun ní pé ẹ tẹ̀ bá wa ṣe kí ni ẹ bá wa mú wọn kúrò látàrí wípé wọ́n ti ń finá mọ́ wa ọjọ́ ti pẹ́. Àgbáríjọ àwọn òṣìṣẹ́ tí wọ́n jẹ́ ẹgbẹ́ ètò ìlera àti àwọn tó mọ̀ nípa ti eyín, the Medical and Dental Consultants Association of Nigeria, ni wọ́n ti gbé òṣùbà káre fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu wípé bàbá a gbé fún yín tán o fún ìgbésẹ̀ tẹ́ gbé láti ilé igbákejì ọ̀gá àgbà ilé ẹ̀kọ́ gíga Nnamdi Azikiwe University, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Bernard Udo, bẹ́ẹ̀ ṣe lé kúrò ní ipò òun àti arábìnrin kan Rosemary Nwokike ní ilé ẹjọ́ lé kúrò. Àmọ́ ó pẹ́ ti lé wọn àdèṣe bẹ́ẹ̀ àgbóṣùbà káre fún yín. Wọn ní eléyìí ló wà lára ohun táwọn aráabí yìí fi gùn lé ìwọ ìyanṣẹ́lódì wípé sẹ́ àní arákùnrin yìí nínú wo òdùn bẹ́ẹ̀ ṣe yàn án lé wa lórí ni wọ́n kọ́kọ́ fi gùn lé ìwọ́de oní ìkìlọ̀ fún ìyanṣẹ́lódì tó fẹ́ wáyé ní ọjọ́ Ẹtì Friday wípé bẹ́ẹ̀ bá yọ àwọn aráabí yìí, nǹkan á ṣe kí ni, nǹkan á bàjẹ́ púpọ̀ o, ni wọ́n fi fi èròǹgbà wọn hàn láti gbé àwọn ìgbésẹ̀ ọlọ́gbọ́n kan. Ṣùgbọ́n nígbà tí wọ́n wá lé àwọn aráabí yìí kúrò lẹ́yìn ìpàdé kan tí wọ́n ṣe lọ́jọ́ Ẹtì Friday, nínú àwọn òṣìṣẹ́ wọ̀nyí nínú wọn wá ṣe kí nínú wọn dùn lọ́lọ́kọ̀ òjọ̀kan gẹ́gẹ́ bí wọ́n ti ṣe fi ìdùnnú wọn hàn. Wọ́n ní gbogbo eléyìí ló jẹ́ ohun tí àwọn lára ohun tí àwọn ń béèrè lọ́wọ́ ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti bá wọn ṣe àtúnṣe sí àwọn nǹkan kan nípa ti ìgbìmọ̀ ìṣàkóso ilé ẹ̀kọ́ gíga náà nípa ti àwọn elétò ìlera. Wọ́n sọ ilẹ̀kùn wọn ní ní báyìí wọ́n ti wá yan ẹnìkan tí orúkọ rẹ̀ ń jẹ́ Òwékù Salami gẹ́gẹ́ bí ẹni tí yóò máa jẹ́ alága ìgbìmọ̀ ìṣàkóso ilé ẹ̀kọ́ gíga èyí tí yóò máa rí sí bí ọ̀rọ̀ náà ṣe ń lọ ní apá abẹ̀yẹn. Ẹ wò ó, àwọn òṣìṣẹ́ ilé ẹ̀kọ́ gíga Nnamdi Azikiwe University wọ́n ń bò fáyọ̀, wọ́n ń jó, wọ́n ń yọ̀ ní pé wọ́n ṣe bẹ́ẹ̀, wọ́n fi ọwọ́ òsì júwe lé fún ọ̀gá ilé ẹ̀kọ́ gíga náà. Kí ló dé? Ẹ wò ó, ìrìn ìdùnnú ẹlòmíì òun ni ìbànújẹ́ ẹlòmíì. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́. Ẹ̀ ń bi mí léèrè ibo mo ti rí láàárọ̀ òní nínú ìwé ìròyìn Punch ni mo ti láǹfààní láti Punch ẹ̀ síta. Bẹ́yìn náà bá fẹ́ gba balance rẹ̀, ẹ lọ sí apá abẹ yẹn, ẹ ṣe bẹ́ẹ̀, ẹ rí kà nọ́mánọ́mà ní apá abẹ yẹn. Ẹ jẹ́ ń tẹ̀ sọ wájú, ẹ wá gbọ́ eléyìí gangan ló ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ àwọn ọmọ Yorùbá o, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ nínú ìròyìn yìí. Ìròyìn tí mo fẹ́ kà fún yín yìí, mo fẹ́ jẹ́ kẹ́ farabalẹ̀ kẹ́ gbọ́ dáadáa. Ẹ̀yin ọmọ Káàárọ̀ òjíire, ẹ wá gbọ́ o, ọ̀nà tí Tinubu tó fi gbé orílẹ̀-èdè Nàìjíríà, bó ṣe gbé lé àwọn ọmọ Yorùbá lọ́wọ́ pẹ̀lú àwọn nǹkan kan tó ń wò ní àsìkò yìí. Ẹnìkan tí ó jẹ́ àgbà ọ̀jẹ̀ akọ̀wé, ìyẹn Olú Fáṣàn, òun ni ó sọ eléyìí di mímọ̀. Ó kọ́kọ́ sọ di mímọ̀ pé ẹ wò ó, kí ààrẹ Bọ́lá Ahmed Tinubu kó tó dé ipò aláṣẹ ní ọdún 2023, òun kọ ọ̀rọ̀ kan tó ní ṣe pẹ̀lú Yorùbá ronú, Yorùbá ronú. Ó ní ẹ wò ó, ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ wípé Tinubu gẹ́gẹ́ bí ó ṣe jẹ́ ààrẹ ní orílẹ̀-èdè Nàìjíríà, ó máa ṣe kí ni, ó máa fẹ́ mú ẹ̀gbin bá ilẹ̀ Yorùbá látàrí àwọn nǹkan kan tí yóò máa ṣe, tí yóò máa mú àwọn ìwọ̀sí kan wá láti ọ̀dọ̀ àwọn èèyàn kan sí Yorùbá. Ó sọ ọ̀rọ̀ nínú ọ̀rọ̀ yìí, nínú ọ̀rọ̀ tó kọ kalẹ̀ yìí, ilẹ̀kùn, ó sọ débi wípé bí àbá ṣọ́ra, tí ọmọ Yorùbá tí wọ́n bá lè ṣe ohun tó yẹ kí wọ́n ṣe, Tinubu ó ti fa orílẹ̀-èdè Nàìjíríà, ó ti fà á lé wọn lọ́wọ́. Bí wọ́n bá lè ṣe ohun tí wọ́n lè ṣe, ọgbọ́n àtinúdá ló lè mú wọn kí wọ́n ṣe àṣeyọrí. Ó ní bí Tinubu ṣe wà lórí ipò ààrẹ yìí, àǹfààní ńlá ni fún gbogbo àwọn ọmọ Yorùbá láti tètè máa rin ìrìn àjò èyí tí wọ́n ti ń bá bọ̀ láti fẹ́ gba òmìnira ní orílẹ̀-èdè Nàìjíríà. Ó wá sọ di mímọ̀ débi wípé ààrẹ Bọ́lá Ahmed Tinubu ó ń ṣe àwọn nǹkan kan tó jẹ́ wípé ó ṣeé ṣe kó ní kí oníkálukú máa bá tirẹ̀ lọ tó bá dé àsìkò kan lórílẹ̀-èdè Nàìjíríà. Onítẹ̀ bá wo ọ̀nà tí Tinubu fi dé ipò aláṣẹ yìí, ó kọ́kọ́ sọ̀rọ̀ kan tó tà káàkiri àgbáńlá ayé, èmi ló kàn, èmi ló kàn, tó jẹ́ wípé ọ̀rọ̀ yìí gan, ìgbà tó ń rìnrìn àjò sí ipò aláṣẹ, ó fa ìjà láàrin àwọn àgbààgbà ní ilẹ̀ Yorùbá. Ẹgbẹ́ Afẹ́nifẹ́re tí olóyè Ayọ̀ Adébánjọ léwájú fún, ìyẹn wọ́n kọ́kọ́ bu ẹnu àtẹ́ lu bí Tinubu ṣe ń lọ, kí ẹni tí ń ṣe Reuben Fásọ̀rántì, kí àwọn náà tó gbà á, kó tó gba Tinubu wọlé nígbà ọmọ wa ni, ẹ jẹ́ kó ṣe é. Ẹ wò ó, láti ìgbà náà ni òun ti rí àwọn àpẹẹrẹ kan wípé ó ṣeé ṣe o kí Tinubu ti fa orílẹ̀-èdè Nàìjíríà lé àwọn Yorùbá lọ́wọ́, tó wá kù sí ọwọ́ àwọn ọmọ Yorùbá láti ṣe kíni, láti ṣe àmúlò ọ̀nà tí wọ́n lè fi ṣe kíni, tí wọ́n lè fi yà kúrò lọ́dọ̀ àwọn èèyàn tí wọn kò fẹ́ ní mọ́ ní ìlú tiwọn. Ó wá sọ di mímọ̀ sí iwájú wípé ẹ wò ó, ẹ̀yin ọmọ Yorùbá, ẹ lè mórí bọ́ o lọ́wọ́ àwọn ọ̀rọ̀ kan tí àwọn èèyàn yóò fi máa ṣe kíni ránṣẹ́ sí yín látàrí pé Tinubu ó ń kùnà ní àwọn apá ibìkan láti rí pé ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà àti ètò ààbò orílẹ̀-èdè Nàìjíríà ó wà lọ́wọ́ àwọn ọmọ Yorùbá. Ó ní wọ́n máa sọ, wọ́n máa bu ẹnu àtẹ́lù yín wípé Yorùbá lẹ̀ ń kó sí, Yorùbá ni wọ́n wà níbẹ̀, ẹ fẹ́ ṣe bẹ́ẹ̀, ẹ ń gbìyànjú láti pín orílẹ̀-èdè Nàìjíríà bí? Ó ní ẹ wò ó, gbogbo eléyìí ló ní ṣe pẹ̀lú bí Tinubu ṣe ń fa orílẹ̀-èdè Nàìjíríà lé àwọn ọmọ Yorùbá lọ́wọ́. Ó wá kù sọ́wọ́ àwọn ọmọ Yorùbá láti ṣe kíni, láti ṣe àmúlò àǹfààní náà dáadáa. Àgbà òǹkọ̀wé kan òun ni ó sọ eléyìí di mímọ̀ nínú ìwé ìròyìn Vanguard èyí tó jẹyọ ní àárọ̀ òní. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ síbi tí wọ́n ti rán arákùnrin kan lọ sí ẹ̀wọ̀n ọdún mélòó, ọdún 5, kó lọ ṣe iṣẹ́ àṣekára, kó lọ máa gbádùn ní ọgbà àtúnwàṣe. Ilé ẹjọ́ gíga tó fìdí kalẹ̀ sí ìpínlẹ̀ Èkó ní ìlú Ìkẹjà ni wọ́n ti fi ọjọ́rú àná rán arákùnrin kan, ẹni ọdún 38, awakọ̀ Sunday Okodo, ni wọ́n ti ṣe bẹ́ẹ̀ ni wọ́n ti rán lọ sí ẹ̀wọ̀n ọdún 5 látàrí bó ṣe ṣe ìpalára fún òṣìṣẹ́ ààbò ọlọ́pàá kan, David Zampania, èyí tí ó ṣiṣẹ́ rẹ̀ pẹ̀lú àwọn ẹ̀ṣọ́ ojú pópó LASTMA ní ìpínlẹ̀ Èkó. Adájọ́ Oyíndàmọ́lá Ọ̀gálà, ẹni tó jókòó ti ẹjọ́ náà ní ilé ẹjọ́ gíga ti ìlú Ìkẹjà ní àná, ló ti sọ di mímọ̀ pé lára àwọn ẹ̀sùn márùn-ún ọ̀tọ̀ọ̀tọ̀ tí wọ́n fi kọ arákùnrin yìí, òun rí i pé.
Ó jẹ̀bi ẹ̀sùn mẹ́ta èyí tí wọ́n sọ di mímọ̀ wípé ó ṣe bẹ́ẹ̀, ó kọlu arákùnrin tí ń ṣe ọlọ́pàá yìí pẹ̀lú ọkọ̀ rẹ̀. Bákan náà, ó gbìyànjú láti sá fún àwọn ọlọ́pàá kí wọ́n má bàa fi ọwọ́ òfin gbé. Wọ́n ní ọ̀rọ̀ yìí ni wọ́n ti jọ ń fàbọ̀ láti oṣù kẹwàá ọdún, oṣù kọkànlá ọdún 2021, nígbà tí wọ́n yóò bi arákùnrin náà pé ṣó jẹ̀bi ẹ̀sùn márùn-ún èyí tí wọ́n fi kọ́ ọ lọ́rùn. Ó ní rárá o, òun kò jẹ̀bi ẹ̀sùn yìí. Ni wọ́n bá tún sún ẹjọ́ náà sí iwájú. Ṣùgbọ́n ní àná òde yìí ni wọ́n ṣe iṣẹ́ ìwádìí náà délẹ̀ dáadáa, tí adájọ́ Ọ̀gálà fi sọ di mímọ̀ pé láìsí àní-àní, òtítọ́, ó lè má jẹ̀bi ẹ̀sùn márùn-ún tí wọ́n kọ sí iwájú rẹ̀ yìí, ṣùgbọ́n mẹ́ta ni ó dá mi lójú pé ó jẹ̀bi rẹ̀. Torí náà, a rán an lọ sí ẹ̀wọ̀n ọdún 5 látàrí ìpalára tó ṣe fún òṣìṣẹ́ ààbò ọlọ́pàá ní orílẹ̀-èdè Nàìjíríà. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹyọ nínú ìwé ìròyìn Punch láàárọ̀ òní. Kódà ìwé ìròyìn Daily Post, àwọn náà láǹfààní láti gbé ìròyìn yẹn. Ọ̀yá, ẹ jẹ́ kí n sọ di mímọ̀ fún yín. Eléyìí ló ní ṣe pẹ̀lú ilé ẹ̀kọ́ gbogbo nìṣe lórílẹ̀‐èdè Nàìjíríà, Polytechnic òun gangan. Wọ́n ní ẹ wò ó, àwọn ọmọlẹ́gbìmọ̀ aṣòfin àgbà lórílẹ̀‐èdè Nàìjíríà ni wọ́n ti pagi ìkìlọ̀ láti àná láti ìlú Àbújá nígbà ẹ wò ó, gbogbo àwọn ilé ẹ̀kọ́ gbogbo nìṣe, ìyẹn polytechnic, tí wọ́n bá kọ̀ láti yọjú sí ọ̀dọ̀ wa gẹ́gẹ́ bí a ti fìwé pè wọ́n, kí wọ́n máa ṣe kíni, kí wọ́n máa farabalẹ̀ gbáradì fún bí a ṣe fẹ́ wọ́gi lé àwọn ilé ẹ̀kọ́ gíga wọ̀nyí. Àwọn ilé ẹ̀kọ́ gíga tí ọ̀rọ̀ náà kàn tí wọ́n jẹ́ ti ìjọba àpapọ̀ nkéde Imo State Federal Polytechnic Ohodo, Enugu State Federal Polytechnic Oko, Anambra State Federal Polytechnic Akanu Ibiam, ìyẹn Ebonyi State Federal Polytechnic Isuochi ní Abia State. Wọ́n ní gbogbo àwọn wọ̀nyí ni wọ́n ti rí pé ó dàbí pé wọ́n fẹ́ jẹ̀bi ẹ̀sùn wípé a kò wé pè yín, ẹ̀kọ́ tí ìkún sí wa, ẹ fi ojú di wá bí ohun tí ojú yín bá rí kí ẹ fi ara mọ́. Àwọn ọmọlẹ́gbìmọ̀ aṣòfin ni wọ́n ń jíròrò àwọn nǹkan wọ̀nyí ní pé ẹ wò ó, a máa fi òfin gbé yín, tá a bá fi òfin gbé yín tán, tí ẹ bá tún wá gbọ́ ohun tójú yín bá rí kẹ́ fi ara mọ́, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ ní àná fún gbogbo àwọn ilé ẹ̀kọ́ gbogbo nìṣe polytechnic tí ọ̀rọ̀ náà kàn. Ẹ jẹ́ kí n máa fi ìròyìn eléyìí kí n máa fi káàdì ẹ̀ ńlẹ̀ níbi tí wọ́n ti sọ di mímọ̀ wípé ìbẹ̀rù bójó òun ló ti wáyé o ní apá ibìkan ní ìpínlẹ̀ Anambra. Wọ́n ní ènìyàn méjì ọ̀tọ̀ọ̀tọ̀ ní ìbẹ̀rù bójó ti wà lórí wọn wípé ó ṣeé ṣe kí wọ́n fi ara pa púpọ̀ jù gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ara pa tẹ́lẹ̀tẹ́lẹ̀ kí wọ́n tó gbé wọn lọ sí ilé ìwòsàn. Wọn tún wá dákẹ́ ńbẹ̀ o, wọ́n tún ní pé ó ṣeé ṣe kí àwọn tún rí àwọn èèyàn tó pọ̀ tí wọ́n fi ara pa níbi ìṣẹ̀lẹ̀ kan tó ní ṣe pẹ̀lú ìjà àwọn ẹ̀ṣọ́ ààbò ìbílẹ̀ àti ọlọ́pàá, èyí tó mú ìró ìbọn dání tí wọ́n fi ń ṣe pàṣípàrọ̀ láàrin ara wọn ní ìpínlẹ̀ Anambra ní ọjọ́rú àná òde yìí. Ẹnìkan tó jẹ́ akọ̀ròyìn tí ó fi ọ̀rọ̀ wá àwọn ènìyàn lẹ́nu wò, ó ṣojú mi kòró, wọ́n sọ ọ́ di mímọ̀ sí iwájú wípé ẹ wò ó, ọ̀pọ̀lọpọ̀ ọkọ̀ ló gbiná o lẹ́yìn tí wọ́n yin àwọn ọkọ̀ wọ̀nyí ní ìbọn tàkàtàkà. Wọ́n ní ọkọ̀ eléyìí gan ló kún fún epo pẹtrol, òun ló jẹ́ kó tètè gbiná. Eléyìí ló ti wá dá ìbẹ̀rù bójó sílẹ̀ ní agbègbè náà tí oníkálukú fi ń sá àsálà fún ẹ̀mí wọn. Wọ́n ní àwọn wọn kò mọ ohun tí ó fa ìjà náà, ṣùgbọ́n àwọn kọ̀ wípé àwọn ará bí yìí wọ́n bẹ̀rẹ̀ sí ní fi ìbọn wọ́n fi ń ṣe pàṣípàrọ̀ láàrin ara wọn. Ẹni tí ń ṣe agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Anambra, ìyẹn SP Tochukwu Ikenga, òun ni ó sọ di mímọ̀ nígbà tí wọ́n kàn sí i wípé lótìtọ́ àti lódodo òun lè fi ìdí rẹ̀ múlẹ̀ wípé àwọn ikọ̀ ẹ̀ṣọ́ ààbò ìbílẹ̀ ni wọ́n ṣe bẹ́ẹ̀ kọjú ìjà sí àwọn ọlọ́pàá lórí ọ̀rọ̀ kan tí kò ṣe bí ọ̀rọ̀, èyí tí ó di wípé wọ́n ṣe bẹ́ẹ̀ wọ́n fi ń jà láàrin àwọn méjèèjì gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀. Ó wá rọ gbogbo àwọn ará ìlú pé ẹ má bẹ̀rù, ẹ má fòyà, Ẹ lọ farabalẹ̀, gbogbo ohun tó yẹ ká ṣe nípa ti dídá àlàáfíà padà sí àárín ìlú láti ń gbìyànjú láti ṣe ní apá ọ̀dọ̀ tiwa. Wọn ní gbogbo ẹ̀ pátápátá yóò tó ṣe kíni, yóò tó ré odò lọ́mọmi, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀. Inú ìwé ìròyìn Punch ni mo ti rí ní àárọ̀ òní. Ẹ wo, ẹ̀yin ará ilé, òun ni ká jẹran pẹ́lẹ́nu òfò fún ní ò jẹ́. Ẹ rí àwọn ìròyìn yẹn lọ́lọ́kọ̀ òjọ̀kan bí mo ṣe ṣe kíni, bí mo ṣe mú wá sí etí ìgbọ́yín, bẹ̀rẹ̀ láti ibi tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó ti rọ àwọn ọmọ ológun ní ilẹ̀ adúláwọ̀ wípé kí wọ́n ṣe kíni, kí wọ́n jáwé sóbì nípa ti ètò ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà láti má fún àwọn agbésùnmọ̀mí láàyè. Ẹ tún gbọ́ àṣírí ńlá tí àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin èyí tí wọ́n ṣe kíni, tí wọ́n tún wípé àti orílẹ̀-èdè Mali, Burkina Faso ní àwọn ikọ̀ agbésùnmọ̀mí ni wọ́n ti ń ṣe bẹ́ẹ̀, ni wọ́n ti ń rápálá wọ orílẹ̀-èdè Nàìjíríà. Kí lẹ rí sí ọ̀rọ̀ yìí? Ẹ gbìyànjú ẹ bá wa dá sí lábẹ́ comment section wa. Àwọn ẹgbẹ́ Àríwá Consultative Forum, Arewa Consultative Forum, ẹ gbọ́ bí wọ́n ṣe lu soko ọ̀rọ̀ sí ààrẹ Bọ́lá Ahmed Tinubu lórí ọ̀rọ̀ ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà. Ṣé ọ̀rọ̀ yìí ṣó gba ẹnu wọn àbí kò gba ẹnu wọn? Ẹ fi bá wa ránṣẹ́ ní sí abẹ́ comment section yìí. Ẹni tó wá sọ di mímọ̀ wípé orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti gbélé àwọn ọmọ Yorùbá lọ́wọ́, ó kù sí wọn lọ́wọ́ láti wo bí wọ́n ṣe lè gbára wọn. Ìyẹn akọ̀wé àgbà yìí, òun ló sọ di mímọ̀ wípé ààrẹ Bọ́lá Ahmed Tinubu ó ti fa àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ó ti fa orílẹ̀-èdè Nàìjíríà lé àwọn ọmọ Yorùbá lọ́wọ́. Ẹ wò gbogbo ẹ̀ bó ṣe rí lójú wòye yín, ẹ bá wa fi ránṣẹ́ sí abẹ́ comment section wa kájíjọ gbé yẹ̀wò. Ọdún ní mi ò mì kí n ṣàìmọ̀ fọlọ́kọ ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wá mọ̀ kó dọ́jà ní. Èmi tí yín tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi náà kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Títí ọ̀la táàtù fi láǹfààní láti mú àkọ́tún ètò Ojúmọ́ Aláyọ̀ wá sí etí ìgbọ̀nyín lọ́lọ́kọ̀ òjọ̀kan. Wọn nítorí yín pè mí, wọn dẹ̀ nítorí èmi náà pè yín láṣẹ ọba mi aláwùrábí. Àwa làwọn máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Títí di ọ̀la, ire o, ire kàbìtì.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.